Kí ló mú ṣe wá lànà lẹ̀ báyìí? Mo ganu sókè. Hi guys, tada tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Omidan yín Arewa yìí náà ni. Thank you once again for joining me. Don't forget to click on that subscribe button and on your notification bell so that whenever I post, you can be the first come and check out the Gbeborun. Thank you once again, guys. Don't forget to come and patronize me. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ajé o. Ẹ wá ra irun, ẹ wá ra nǹkan tí mò ń tà, mi ń ta irun, mi dẹ̀ ń taṣọ o. Come and patronize your baby girl o. I deliver worldwide. Don't let me waste too much of your time. Let's get into today's Solo Makinde. Àwa ẹgbẹ́ alábòsí online, àwa nìyẹn. Àṣejèrè ń tiwa o lórí Solo Makinde yìí náà ni o.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wo bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló rarun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní gojoojúmọ́ kọ́ ẹ wo irun náà.
Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk.
Oh, sorry, quickly before I get into what I want to say. There's this on that Wasiu Ayinde's mother burial with all the paparazzi with Fathia and Emmanuela Ropo and blah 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 blah. There's this particular video that you know that has been circulating where we see Emmanuela, ìyẹn Àjíkẹ́, where we see Emmanuela Ropo, I mean, telling one guy wípé kó má gbé picture òun sí òkè. Èmi Emmanuela, mi ò kì í ṣe òkú alààyè ni mí, kó má gbé wọlé sínú hall yẹn. Now, that particular video, mo fẹ́ sáré sàn kankan because àwọn èèyàn understand the video yẹn. Anyway, now that particular video or that particular picture, that particular video was in the night. It was staged. It was ilẹ̀ ti ṣú already. Ó wà staged. One. Secondly, at that party we can see that they equally they raised Alfatia picture up as well. Now, the guys that did that picture thing, it's not as if it is Alfatia that told or gave the job to the guy. Kò ń ṣe pé bí Alfatia ló pe àwọn bọ̀bọ́ yẹn pé yẹ print picture mi kẹ́ ẹ gbé sókè. Rárá o. It's a new thing ní party nísìn, especially party tó bá yẹ pé ó ti wá ní pé tó ti ní different different sets. Àwọn boys yẹn wọ́n kàn, àwọn boys yẹn ni wọ́n kàn ń fi yẹn ṣe iṣẹ́ ṣe kán ba lè fi rí owó gbà. Just like pé tẹ bá lọ party, èmi máa rá àwọn kan tó máa gbé fan dání, tó máa wá tan fan sílẹ̀ gbé kátẹ́gùn máa fẹ́ sí yín. Tẹ́ pé tẹ bá fẹ́ máa lọ báyìí, ẹ̀ fún wọn ní peanut. It's the same thing. Ẹni tó gbé, àwọn boys tó ń gbé picture, tó lọ ń print picture, Fatia kan ló gbéṣẹ́ fún wọn, Emmanuel Arọ́pò kan ló gbéṣẹ́ fún wọn. Rárá, gbígbé picture sókè ní party nísìn ìkáwọn èèyàn tó yẹ pé bí wọ́n fẹ́ jókòó sí ìyẹn side ti Àlùfátíà, kán ba lè mọ ibi tí seat Àlùfátíà wà, ibi tí table ẹ̀ wà, káwọn tó jẹ́ tó wá fún Emmanuela kán ba lè mọ ibi tí Emmanuela tó ṣíà sí ẹ̀ tiẹ̀ sí tent tiẹ̀ sí. That is the meaning of the picture. It is a new thing táwọn guys kan ṣe ní party ní ìsìn, just like àwọn tó ń ṣẹ́ owó náà ni. Kì í ṣe pé bóyá ẹni tó ń ṣe party ló gbéṣẹ́ yẹn fún wọn, ló fún wọn ní owó kan print picture wọn kan wá gbé e sókè. Rárá o, àwọn boys yẹn kàn fi ń ṣiṣẹ́ ṣe ni. Gbígbé picture ẹ sókè, àwọn tó bá yẹ pé báyìí àwọn guest tiẹ̀ tí wọ́n ń bọ̀ nínú party yẹn, tí wọ́n mọ ibi tó jókòó sí, ibi tí table ẹ wà, àwọn tó gbé picture sókè yẹn wọ́n ti mọ̀ pé ok, side ibi tí tent eléyìí wà lélẹ̀, ok, side ibi tí table eléyìí wà nìyẹn. That is the reason for the picture. Kì í ṣe tó ń ṣe party ló gbéṣẹ́ fún wọn. Àwọn boys yẹn kàn lọ print picture fúnra wọn ni o. That is just it. So let's get that clear. I don't know why Emmanuela had to stage that video. It makes no sense. It makes no sense because she knows herself pé kì í ṣe pé Àlùfátíà ló ní pé kí bọ̀bọ̀ ti bí kó gbé fọ́tò òun sókè. Òun náà dẹ̀ mọ̀ pé òun kọ́ lòun gbé picture yẹn fẹ́ni tó fẹ́ gbé tiẹ̀ náà sókè tó ní kó má gbé wọlé. And meanwhile, party ti tán already at that time. Party ti tán already. The video that they recorded, that was staged. That's just it. Let's move on.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí SMC àti Arẹwà Àgbo Ìbílẹ̀ Solution.
Ẹ get mi ní orí SMC àti Arẹwà, which is YouTube. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín ló ń kí yín, Àgbo Ìbílẹ̀ Solution. Mo tún wá once again. A ní àgbo arthritis, àwọ́ká, àrùn ọmọléegun tó ń dùnyàn lẹ́sẹ̀, tó ń dùnyàn lára, téèyàn ò lè jókòó, téèyàn ò lè dìde. Ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. Sísí ẹwà rírẹ̀ wà, òrí tẹ máa fi wọ́ wà níbí báyìí. Tẹ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi. Torí àwọn tó lò wọ́n confirm ẹ̀. Ṣé rí àgbo eléyìí, high blood pressure. A ní high blood pressure, a ní diabetes, a ní àgbo oríṣiríṣi tẹ bá ti fẹ́. Ẹ̀jẹ̀ ríru ní o, ṣúgà ní o, ẹ kàn sí wa. A ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, ẹ kàn sí wa, a bá yín ṣe àgbo. A ní fertility treatment. Fertility treatment is when the woman is want to conceive. Ẹni tó bá ń wojú Ọlọ́run, tó bá fẹ́ lo herbal, ẹ kàn sí wa, a bá yín get àgbo yẹn. A ní àgbo ọfà. Tí nǹkan bá rìn lára èèyàn káàkiri, ọṣẹ wà, àgbo ọfà wà, àgbo ọfà ẹ̀ lélẹ̀. Tẹ bá rí. Àgbo ọfà yẹn ó pé oríṣi méjì, ọlọ́ṣẹ, ó ní ọlọ́fà, ó dẹ̀ ní ọlọ́tí tá máa ń ṣe, tá máa ń fi ọtí ṣe látorí iná, tá máa ń sè látorí iná. Tẹ́ni ò bá fẹ́, a bá fọtí sè, a wá yọ ọtí yẹn, a bá gbé fún un. Onígi leléyìí tí mo sọ fún yín, onígi leléyìí tí ẹ pé tá bá ti ṣe síbẹ̀, ẹ máa dọtí sí, ẹ máa máa mú pẹ̀lú ọṣẹ yẹn. Lágbára Ọlọ́run, ẹ rí yàtọ̀. So a ní àgbo lóríṣiríṣi, infection, ìdákọ́lẹ̀, high blood pressure, diabetes, àgbo kòkòrò ara fún ọmọ kékeré, àgbo nọ́ọ̀run fún tobìnrin. Anything tẹ bá fẹ́, àfi tọkùnrin náà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà fún yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. A ní àgbo lóríṣiríṣi, tẹ bá ti fẹ́ lẹ máa sọ fún wa. Tẹ bá ti fẹ́, à sọ fún wa. Àwa ò ń ṣe, àwa ò ń yíwọ́ padà o. Àgbo làwa máa ń ṣe. Ṣó yé yín? À ń yí ọwọ́ padà. À ń ṣe babaláwo, àgbo làwa máa ń ṣe. Pé anything tó bá ti pẹ̀ntẹ́ lórí àgbo, ẹ pè wá, a bá yín ṣe. Ṣé rí, a ní sweetener fún àwọn mummy wa, fún àwọn àǹtí wa tó wà ní ilé ọkọ àbí tí wọ́n ní, àbí tó ní man friend. Ṣé gbọ́, a ní sweetener tóbìnrin bá, tí ó bá ń bá yín sùn, tẹ́ bá ní feelings, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣé rí two piece yìí, ó gbóná gan. This honey, this small honey and this biscuit, very, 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 very effective. Ṣé rí méjì yìí, ó wà very effective. Ẹ lè máa jẹ pọ̀ ní bí ẹ bá ṣe ń jẹ biscuit yìí, ẹ mú honey yẹn, ẹ lick ẹ̀ lé lórí, àbí kẹ́ kàn gbé sẹ́nu báyìí. Ó wà very effective gan. So ẹ ní láti get ẹ̀. A ní candy sweet, a ní oyin seed honey, a ní powder, a ní ìlẹ̀kẹ̀, a ní tightening. Tábẹ́ èèyàn bá, tó bá fẹ́ kábẹ́ òun, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ àbí tábẹ́ bá fẹ̀ jù àbí ó ṣe nǹkan kan, ó ṣe operation ni, ó fẹ́ jẹ́ kábẹ́ òun tight padà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A bá yín get ẹ̀ ní anytime, any day. Anytime lẹ lè pè mí o. Ṣé ẹ mọ̀ pé time Nigeria is not the same. Anytime lẹ lè pè mí. So ẹ kàn sí wa, a bá yín get ẹ̀. Ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ látorí SMC, a get nǹkan tẹ fẹ́ fún yín. Ṣé rí, mi ò lo filter o. Ojú mi lélẹ̀. This is my normal camera tí mò ń fi ń ṣe fídíò. No filter, no nothing. Ṣé rí ọṣẹ mi tí mò ń lò, black soap ni, òun lélẹ̀. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ tán gan sìn ni. Kékeré lélẹ̀, size kékeré rè. Size ńlá lélẹ̀, which is 1 litre. Tẹ bá need 1 litre, ṣé rí 1 litre yìí, 1 litre lélẹ̀, ṣé ti rí? Ṣé rí pé ó tóbi jù eléyìí lọ? Ṣé rí pé yàtọ̀ wà níbẹ̀? So tẹ bá dẹ̀ ní half, tẹ bá need half pint, ẹ kàn sí mi, màá bá yín get half pint náà. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi lórí nọ́mbà eléyìí, 07063559591. Although DHL ń ṣe bákan sí wa, but lórí àgbo for now, but Ọlọ́run á gbàkóso, UPS sì ń gbé. A ṣì ń try lórí UPS, but DHL for now, wọ́n ń gbé olómi, but wọ́n ò gbé onígi. So but àwọn kan dẹ̀ ṣe ń cargo, a sì ń rí cargo cargo. Pẹ̀lú Ọlọ́run á fún wa ní agbára kó sí wọn nínú. So ẹ̀yin olólùfẹ́ mi, God bless you, and I will expecting your call, and God bless you. Ọlọ́run á máa Pèsè fún yín, á máa bùkún yín o. Ibi tẹ́ tí ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Á jọ dára fún wa, á kéré oko délé o. God bless you, ma.
Again, so quickly, guys, let me quickly get into this matter. So, 2 days ago, I'm sure we all know Ọba Oniba Ekun. I'm sorry, I will speak much Yoruba in this particular issue. Gbogbo wa la rántí Jafo Authority, Oníbà Ẹkùn, especially ní few months back tí ọmọ wọn obìnrin, ìyẹn Báràká, tó ṣe wedding, tó ń fi lọ́kọ, tí mummy ẹ̀ wà ní ibẹ̀, but we all saw how the mother was treated and how the whole thing, I mean, everybody had their opinions about that incident then. Gbogbo wa la rántí ẹ̀. Now, Báràká bímọ, ó bí ọmọ obìnrin. Congratulations once again, Báràká àti Oníbà Ẹkùn ẹ̀, congratulations o. Now, the mother, ìyẹn the biological mother of Baraka, actually, on her TikTok, she made a video that she was crying and she wrote something very short that today is the naming ceremony of ọmọ ẹ̀ Baraka, pé Baraka sọ fún un wípé kí àwọn má wá o, káwọn fi orúkọ táwọn fẹ́ sọ ọmọ yẹn káwọn fi ránṣẹ́, and she was crying. Now, a lot of people ti gbé ọ̀rọ̀ yẹn, oníkàlùkù ti share opinion wọn, but mo feel wípé based on opinion táwọn èèyàn kan ń sọ àbí judge táwọn èèyàn kan ń judge, nobody tó lè judge náà, gbogbo wa kàn ń ṣe opinion náà ni. Ṣùgbọ́n àwọn kan understand the bí a kò sọ pé the genesis of the issue. As for those people that are saying kí ló tó ṣe gbé wá sí social media àbí kí ló tó ṣe gbé wá sí social media, gbogbo wa la mọ̀ pé in this 20th century, social media has been a wonderful tool. Ó ní pros, ó dẹ̀ tún ní cons ẹ̀. And a lot of people, out of all the pros of social media, we tend to get justice, closure for a lot of cases. Ìyẹn àwọn tó gbọ́rọ̀ wọn wá sórí social media. Now, obviously, àwọn èèyàn kan tí wọ́n understand bọ́rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan, because àwọn èèyàn kan, they were probably dragging àbí abusing her that kí ló tóun náà ṣe fún ọmọ sílẹ̀. Now, ẹ padà wálé, ẹ wá gbọ́. Òun ni first wife, ìyẹn Jafo Authority. And no, nígbà tí Jafo Authority ń fẹ́ ìyá Báràkà, tí ìyá Báràkà bí Báràkà fún Jafo, he was not a king. Gbogbo pé Jafo Authority jẹ ọba, mi ò rò pé ó ti pé 5 years àbí kò ì pé 7 years, àbí ká ṣàlàyé pé 5 years ṣá tí Jafo jẹ ọba, or kó má ti tó 5 years. So he was not a king then. Let us get that, please. With that being said, bẹ́ẹ̀ ni ìyá bàtíyà Báràkà bí Báràkà, Báràkà wà ní a month, ọmọ oṣù kan, tí Jafo Authority tó lé ìyá Báràkà, tó lọ drop ìyá Báràkà sí ọ̀dẹ̀dẹ̀ àwọn òbí ẹ̀ pé òun ò fẹ́ wọn mọ́ o. Ó lé ìyá Báràkà tọmọtọmọ tí ọmọ oṣù kan, ó lé wọn kúrò ní ilé nítorí olórí èyí tó pupa tá à ń rí nísìnyí yẹn. I don't want to mention her name. When he started dating that one, ó lé ìyá Báràkà, and he was not a king then, he was a national union. Let's get that clear. Now, ìyá Báràkà ò gbé Báràkà sílẹ̀ kúrò ní ilé Jàfó o. She did not, kò fi ọmọ ẹ̀ sílẹ̀ kúrò ní ibẹ̀, no.
Ó gbé ọmọ ẹ̀. Báràká wà ní ọmọ oṣù 1, 1 month. Òun ló tọ́ Báràká di 9 years. Ó wà ní primary three. Báràká wà ní 9 years tí Jàfó Authority wá fi agbára tó wá fi gba ọmọ yẹn lọ́wọ́ ìyá Báràká. Ìyá Báràká ló tọ́jú ẹ̀ láti ọmọ oṣù 1 tí Jàfó ti lé bọ́ta pẹ̀lú ọmọ yẹn. Ọmọ yẹn wà ní 9 years. Báràká ti pé 9 years tí ìyá ẹ̀ ti tọ́ di 9 years tí Jàfó, ìgbà tó ti di ọ̀gá nínú national, ó wá fi ọwọ́ agbára, ó wá fi gba Báràká lọ́wọ́ ìyá ẹ̀. Ó ti ìyá Báràká ti tọ́ Báràká di 9 years kí Jàfó tó lọ fi agbára tó lọ fi gba ọmọ yẹn lọ́wọ́ ìyá Báràká when Baraka was 9 years old. So let's get that side very clear for those people that do not know. Kì í ṣe pé ó kúrò ní ilé ọkọ, ó fi Báràká lẹ̀, rárá o. Ó gbé Báràká dání kúrò. Ó ṣẹ̀ bí Báràká ara tútù. She was just a month nígbà tí Jàfó lé bọ́ta pẹ̀lú ọmọ yẹn. Ó dẹ̀ tọ́ ọmọ yẹn, tọ́ ọmọ yẹn títí gbàtọ́mọ pé 9 years. Jàfó wá fi agbára pẹ̀lú threatening, pẹ̀lú oríṣiríṣi nǹkan, wá fi gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Key point, National Union ní o, tí ẹ̀mí ìyá ìyá wọn, ẹ̀mí ìyá tó bí ìyá Báràkà tó lọ sọ́rọ̀ yẹn. We all know that kò sí ìjà tí ìyá Báràkà fẹ́ bá Jàfó Authority ìjà tó máa win Jàfó. Again, National Union ní o. Nígbà tí National Union dẹ̀ sì ń bẹ́ orí àwọn èèyàn back to back tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láyé ìgbà tó jẹ́ wípé wọ́n máa lọ ń gba park, láyé ìgbà tó máa lọ ń fi ìjà gba park, kì í ṣe láyé sí international tó ti lu ọrùn nísìnyí o, tó fi ti wà nú ẹ o. Láyé ìgbà àwọn sàkásáúlà, láyé ìgbà yẹn tó jẹ́ pé agbára ló fi ń gba park, pẹ̀lú bọn, pẹ̀lú gò ló fi ń jà gba park láyé ìgbà yẹn ni o. So ìjà wo àbí irú ìjà wo ni ìyá Báràkà fẹ́ bá irú èèyàn bẹ́ẹ̀ yẹn jà nígbà náà tó máa jẹ àárẹ̀ àbí tó máa win ní ẹ̀? Kò sí. Ìyá tó bí ìyá Báràkà lọ sórí ọ̀rọ̀ yẹn. Ó fi agbára, ó fi ipò, ó fi lọ gbé Báràkà lọ́dọ̀ ìyá nígbà tó ti lé wọn bọ́ta láti oṣù 1. Ọmọ pé 9 years tán, Jàfó lọ fi agbára àti ipò, ó lọ fi gba ọmọ yẹn lọ́wọ́ ìyá Báràkà. So she did not leave, kò fi Báràkà lẹ̀ kúrò. Ọlọ́run bá ìyá yẹn ṣe, ó remarry, ó ṣe kí ni, ó remarry, ó dẹ̀ ti bí àwọn ọmọ ìmíì. Mo bá ìyá Báràkà, mo bá yọ̀ fún yẹn wípé kì í ṣe Báràkà nìkan lọmọ tó bí láyé lọ́run, torí Báràkà ò kì í ṣe ọmọ gidi. With that being said, lẹ jẹ́ ká get yẹn. She did not leave her child. She's not one of those women. She's not at 10 years and not see mama. No, she's not o. Kò gbé Báràkà oṣù 1, òun ló ti ní ìyá ní Jàfó ti lé Báràkà àti ìyá ẹ̀ kúrò nílé o. Ìyá ẹ̀ bí gbàrà báyìí ni Jàfó lé kúrò. Ó dẹ̀ tọmọ yẹn tọ́tọ́tọ́tọ́ tó fi di 9 years kí Jàfó tó lọ fagbára àti ipò tó lọ fi dàgbà lọ́wọ́ ẹ̀. Fẹ́mi ìyá tó bí àwọn gan fúnra ẹ̀ tó lọ sórí ọ̀rọ̀ yẹn. So ẹ jẹ́ ká get yẹn clear. Now, Báràkà bímọ. Báràkà ò pe ìyá ẹ̀ wípé òun ti bímọ o. Orí social media òun nìyá Báràkà ti rí i pé Báràkà bímọ. Ìgbà tí àwọn ènìyàn rí, nígbà tí àwọn olórí tó wà ní palace bàbá ẹ̀, when those ìgbà tí Báràkà bímọ, ìgbà táwọn olórí yẹn lọ sí hospital tó ń ja picture, àwọn post àwọn olórí yẹn làwọn èèyàn tó jẹ́ àwọn ọ̀rẹ́ ìyá Báràkà tí wọ́n rí, tó bẹ̀rẹ̀ sí ní pè ìyá Báràkà láti congratulate ẹ̀. Ẹ̀dẹ̀ kó ewu ọmọ o, igbá o, àwo. Ìyá Báràkà kò Báràkà ò pè ìyá ẹ̀ pé òun ti bímọ. Orí social media Òun ni ìyá Báràká ti rí pé Báràká bímọ, Báràká ò pè yá ẹ̀. Ìyá Báràká dẹ̀ pé nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé tóun náà ti rí lórí social media, ó pè é, kò gbé e. Ìjọ́ kejì ó pè ló wá ṣe ní à ó bímọ, ó sọ fún mi, ó ṣe kankan. Níbo ló wà? Hospital bo ló bímọ sí? Ó ní kí ìyá òun má wá, kó má worry. Ó ní kí ìyá òun má worry, òun máa get back sí ìyá òun. Títí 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 bí yẹn fi pè é pè é pè é pè é, kò gbé e until ìjọ tó di ìjọ némì. Báwo dẹ̀ ni? Ah, ó ní kí ìyá òun má wá, pé orúkọ tí ìyá fẹ́ sọ ọmọ, kí ìyá send ẹ̀ sóhun, kí màmá òun má wá. Just imagine that. Imagine lọ́mọ tó jìyà lé lórí. Ṣẹ̀rí Báràká, honestly, Ọlọ́run fúnra ara ẹ̀ ó fẹ́ pa òwe fún Báràká ló ṣe jẹ́ pé obìnrin gan ló bí. Èmi believe bẹ́ẹ̀ o, opinion tèmi lélẹ́yìí. Ọlọ́run fẹ́ pòwe fún un, òun ló ṣe jẹ́ wípé obìnrin lọ́lọ́run ta sí. Kò nídìí kéèyàn tiẹ̀ bínú sọ̀rọ̀ òdì pé ọmọ aṣerú ẹ̀ fún Báràká. Nǹkan tó ṣùọ̀ nípa ọmọ aṣerú ẹ̀ fún òun lọ́lọ́run náà fúnra ẹ̀ ṣe gbọ́mọ obìnrin tó ṣe gbé fún òun náà ti di ìyá ní ìsìn. Á ṣe kí ni? Á bá ń bẹ̀, ẹnu ẹ̀ ló wà yẹn, ẹnu ẹ̀ òun ló wà. Nítorí Báràká is embarrassed of her mother, nítorí pé ìyá ò ní owó lọ́wọ́, nítorí pé ìyá ẹ̀ kò ní owó lọ́wọ́, bàbá ẹ̀ náwó àti àwọn olórí, àwọn ìyàwó bàbá ẹ̀, àwọn olórí, wọ́n máa ń Báràká, wọ́n máa ń fún Báràká lówó, ìyá bàbá Báràká lówó. Ìyá Báràká kò lówó lọ́wọ́, kò dẹ̀ kí ń múra, kì í wọṣọ ńlá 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 bí àwọn olórí ṣe máa ń ṣe. She's embarrassed. She's not proud of her mother. She's embarrassed of her mother because ìyá ẹ̀ kò lówó lọ́wọ́. Standard ìyá ẹ̀ low. Nǹkan tó ń ṣe Báràká tún nìyẹn. Even if teacher for authority, which I will still say I want to cut him some slacks, pé kò lè jẹ́ pé Jàfó ìyẹn oníbà ẹkùn fún ọba fúnra rẹ̀ ló máa ní wípé kí Báràká sọ fún ìyá ẹ̀ kí ìyá ẹ̀ má wá. I don't believe that he will do that, àbí he will say that. Baraka herself is not is embarrassed of her mother. She herself, she preferred her father's wife over her own biological mother. She preferred those ones over her biological mother. Now, I will say little about the Oloris. I will say little about them. Because even if pé tó bá tiẹ̀ lọ́wọ́ nínú ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn mélòó ló máa gbàgbọ́ wípé wọn ò lọ́wọ́? Nítorí wípé on a normal circumstances, ó yẹ kí wọ́n ní ọwọ́ tó bá jẹ́ wípé abiamọ re ni wọ́n. Fúnra wọn obìnrin ni wọ́n, àwọn náà dẹ̀ ṣàbíamọ, wọn bí ọmọ títí wọn. Tó bá tiẹ̀ jẹ́ pé ọba ló ń ṣe yẹn, àwọn olórí lè bá ọba sọ̀rọ̀. Àwọn olórí ó lè bá ọba sọ̀rọ̀. Tó bá jẹ́ pé Báràká, olórí lè bá Báràká sọ̀rọ̀. Olórí kan ló yẹ kó pè yá akó ewu ọmọ o, igbá o, bára ṣe fẹ́ ṣòkó mọ́ o. That is the job of the Oloris. Á jẹ́.
Pé àwọn olórí gan ò tó ilé, wọn ò tó palace ọkọ wọn. Baraka embarrassed her mother. She's not proud of her mother because her mother is not high class. Torí pé ìyá ò lówó lọ́wọ́, ará oko ni, kò ní levels. Ó ti gbàgbé. In fact, mo sure wípé mi ò ṣépè fún Báràká o. Ṣe rí ọkọ ẹ̀ tó fẹ́ yẹn, mi ò ṣépè fún o, mi ò ṣépè fún o, mi ò ṣépè fún o. Ṣùgbọ́n ẹ lọ kọ sílẹ̀, wọ́n máa divorce very soon. Kò ń ṣe èpè o, kì í ṣe èpè o, ṣùgbọ́n ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ìgbà tó ń ṣe wedding lọ́jọ́ kìíní àná, tí bàbá Báràká, tí ọba tó jẹ́ pé ó present ilé fún ọmọ ẹ̀, so obviously ọkọ tó dẹ̀ fẹ́ náà dẹ̀ kó lọ sínú ilé yẹn láti lọ máa gbé. Báràká ló fẹ́ ọkọ, kì í ṣe wípé ọkọ fẹ́ Báràká. Báràká ló ṣe ìyàwó fọ́kọ, kì í ṣe pé ọkọ ṣe ìyàwó fún. Báràká ló marry ọkọ. The families of that husband, wọn ò ní gbà tó bá yá. On a very good day, kò tiẹ̀ yẹ kí bọ̀bọ́ yẹn gan kó lọ sírú ilé yẹn tó bá fẹ́ fẹ́ ẹ, tí Báràká dẹ̀ nífẹ̀ẹ́. Bó jẹ́ one room ni bọ̀bọ́ yẹn ń gbé, one room yẹn ló yẹ kí wọ́n kó lọ. Ilé tí bàbá ẹ̀ tó náà ń kọ́ fún, tó present fún, kó fi rent. It's as easy as that. It's as easy as that. Nítorí pé ó déwájú òǹdẹ̀jọ́, irú marriage bẹ́ẹ̀ yẹn kò lè dálẹ̀. Tọkọ tí ń kó lọ sílé ìyàwó, tí family ìyàwó ní owó lọ́wọ́ ju àwọn family ọkọ lọ, tó jẹ́ pé ilé family ìyàwó lọ́n ti ń ṣèkómọ, lọ́n ti ń sọmọ lórúkọ, lọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Àkọ́bí ọmọ, ilé bàbá ọkọ ni wọ́n ti ń ṣe é. Ìyá ọkọ ló máa wá ṣọmọ́gọ̀ fọ́mọ, but in this case, àwọn olórí ló lọ ń ṣọmọ́gọ̀ fún Báràká. Ìyá ọkọ ò lè wá, kò sáyè. Ilé palace ló ti ń ṣèkómọ, ló ti ń sọmọ lórúkọ, ibo ló ti ń ṣerú ẹ̀? Mi ò ṣépè fún o, ṣùgbọ́n kò lè last. Wọ́n máa kọra wọn very soon. Kì í ṣèpè, just stating the fact. Kì í ṣe èpè o. Now, àwọn èèyàn tó ní pé kò yẹ kí ìyá Báràkà gbọ́rọ̀ yẹn wá social media, Báràkà fúnra ẹ̀ ó ti gbé ìyá ẹ̀ síta, ó ti embarrass ìyá ẹ̀. She could not even fight for the right of her mother on her wedding day. She could not. She saw how her mother was embarrassed. She was belittled. Her mother was belittled. She's embarrassed of her mother because her mother's level is low. Nítorí owó, nítorí owó, nítorí owó, nítorí owó. Àwọn èyí tó jẹ́ àwọn ẹbí ọkọ, àwọn gan wọ́n ti ń wọ́n, in fact, wọ́n ti ń sọ̀rọ̀. Majority of them gan lọ sí ìkómọ yẹn based on how she treated her mother. They are not happy. They are not happy. Báràkà sọ wípé ìyá òun, pé level ìyá òun slow, level ìyá òun kéré, ará oko ni ìyá òun, kì í dress, kì í wọṣọ bí àwọn olórí, bí daddy ẹ̀. Ìyá òun ò lówó lọ́wọ́ bí daddy òun, so òun ò fẹ́ kí mummy òun wá. Nǹkan tí Báràkà sọ nìyẹn. Tí obìnrin yẹn bá dákẹ́, ó dákẹ́, tó bá lọ ronú, tó bá di nǹkan ẹ̀mí sí lára, ẹ̀yin èèyàn náà lè máa pariwo pé àkílódé tí ò bọ́ síta kó sọ̀rọ̀, kó ló ṣe kinní kan, kó ṣe gbá kan. Gbogbo àwọn kò gbọ́rọ̀ síta pé kẹ́ ẹ bóun ṣépè fọmọ òun. Gbogbo àwọn tó ń ṣẹ́ èpè fún Báràkà nítorí ọ̀rọ̀ yìí, Ẹ̀yin lẹ lè pé yín o, ẹ̀yin lẹ ní èpè yín, ẹ̀yin ni ẹni èpè yín, torí kò ní kẹ́ bóun ṣépè fún, kò tiẹ̀ jọ mọ́ èpè. Ọlọ́run fúnra ẹ̀, ó ti dá ìyá ẹ̀ láre, ó ti taari ọmọ obìnrin sí Báràkà. Ẹnu ẹ̀ ní Báràkà wà yẹn, ọ̀rọ̀ tó easy ni, ṣùgbọ́n kò sábíamọ náà tí kò ní dùn. Kọ́mọ ẹ bímọ, orí social media òun ló ti ń rí. Ó pé ọmọ gan pé kó wá, ó ní kó má wá. Ìjọ kò mọ báwo ni ọmọ ní kó má wá, kó forúkọ ọmọ ránṣẹ́. Ibo ló ti ń ṣerú ẹ̀? Nítorí wípé ò lówó lọ́wọ́, ò dẹ̀ dùn ún rí mọ́yàn. That is what Baraka said. Kò tó sọ fún ọ̀rẹ́ ẹ̀ nìyẹn. That is what she said. Let's move on, guys.
Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mummies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, eh? And sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi. Oh, and the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. Ẹ wo style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly new. Beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin leléyìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style ìyapa tí máa fún yín, tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband, buy different different different, different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy. Mò ń tà o.
Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I said. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and so for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.